ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أيها المشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. أدعو فون وبا الله سبحانه وتعالى أترى عليكم كاتي جفون نبي محمد صلى الله عليه وسلم. Ọlọ́run kí ó bá wa kí ànábì àti gbogbo àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn ẹni rere tí wọ́n gbé ẹsẹ̀ lórí pa wọn, tí àwọn wọ́n gba ẹ̀sìn lọ́dọ̀ wọn lẹ́sìn òdodo. Kọ́lọ́n kí ó bá wa kẹ́ gbogbo wọn, àwọn òbí wa kọ́lọ́n bá wa kẹ́ wọn, gbogbo àwọn àfa wa kí Ọlọ́run kó bá wa ṣàánú wọn. Ìdánilẹ́kọ̀ọ́ ti òní, a tún máa sọ̀rọ̀ lórí àwọn ìtàn oríṣiríṣi tí Alukur'ani tún gbé wá fún wa, gẹ́gẹ́ bí a ṣe sọ nípa ìtàn Ashabul Ukhdud, a tún sọ nípa ìtàn eléyìí tí ó sọ nípa ìṣẹ̀lẹ̀ ńlá kan inú àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí àwọn sahabatul kiram, tó ṣẹlẹ̀ sí àwọn sàbí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú gbogbo bí wọ́n ṣe tó. A rí wípé asírọ́tù nàbàwíyà kulluha darsun, ìtàn bí anabiyu sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run, bó ṣe lò gbésí ayé, ìtàn tí ó kó jọ òun àti àwọn sàhábà rẹ̀, gbogbo ẹ̀ pátápátá darsun, ẹ̀kọ́ ni. Alukurani tí a sì ń wí, tí a sì ń wò yìí, Alukurani tá ń wò yìí, Alukurani karim kulluhu hikamun, Alukurani tá ń wò yìí gbogbo ẹ̀ pátápátá òye àtẹ̀kọ́ àtọgbọ́n ìjìnlẹ̀ ìní Alukurani kó sínú. Bí ìtàn anabi Muhammad pẹ̀lú àwọn sahaba bó ṣe kó àwọn ẹ̀kọ́ oríṣiríṣi oníyebíye sínú, bẹ́ẹ̀ náà ni Alukurani tó palẹ̀ gbogbo ẹ̀ mọ́, àti ìtàn àti ẹ̀kọ́ àtòye iná ni gbogbo ẹ̀ ní Alukurani kó sínú. Ẹ̀yin òní máa wá kà nípa ìtàn anabi Muhammad àti àwọn sahaba bí wọ́n ṣe lògbésí ayé, kó sì máa ka Alukur'an, àfi kí ó máa rí wípé òun ń lékún nínú ìrònú, òun ń lékún nínú ìmánì, òun ń lékún nínú ẹ̀sìn, òun sì ń lékún nínú ìmọ̀. Nítorí wípé ìgbésí ayé àwa mùsùlùmí ó ní láti yanjú nígbà tí a bá ti ń bẹ lórí ìmọ̀ kà nípa ìtàn Nabi Muhammad àti àwọn sahaba, àti ìmọ̀ kà nípa àwọn ànábì Ọlọ́run tí ó ti lọ àti gbogbo àwọn ìjọ wọn. Ànábì wa Muhammad lólé ayé Àti àwọn sàhábà eléyìí tí wọ́n lò ilé ayé pẹ̀lú alukur'an, wọ́n sì lo ilé ayé pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi tí ó ṣẹlẹ̀ kó tó di wípé ẹ̀sìn Ọlọ́run ọba ó wá dúró ṣinṣinṣin. Inú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí annabiyu sallallahu alayhi wa sallam àti àwọn sahaba, òun náà ni àwọn ogun, òun náà ni àwọn ogun ìpàdé pọ̀ pẹ̀lú ìpàdé àwọn mùmìnì àti àwọn mùṣírikù àti àwọn kèfèrí kùrẹ́ṣí tí wọ́n pàdé ní ìpàdé ti ìjà, ìpàdé ti ogun, ìpàdé ti kíni, ìpàdé yọ idà sí mi kémi náà yọ idà sí ẹ, yọ akọ̀ sí mi kémi náà yọ akọ̀ sí ẹ, palẹ̀mọ́ àti fẹ́ pa mí kémi náà sì palẹ̀mọ́ àti dojú ogun kọ ẹ láti rí ẹ láti rẹ́yìn ẹ. Eléyìí ó ṣẹlẹ̀ lóníranran láàrin àwọn olùgbàgbọ́ òdodo, àwọn sàhábà ń jọ́nà lọ́wọ́n àti àwọn kèfèrí ìlú Mẹ́kà. Alukurani kó gbogbo ẹ̀ wá fún wa. Bẹ́ẹ̀ náà ni àkọọ́lẹ̀ ìtàn anabi Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe lólé ayé pẹ̀lú àwọn sàhábà, gbogbo ẹ̀ náà ló ní ó fi rinlẹ̀ fún wa lọ́nà tí ó ní àlàáfíà. Oríṣiríṣi àwọn tírà ni wọ́n kó jọ. Bẹ́ẹ̀ náà ni Alukurani ò ní sọ̀rọ̀ àyàfi kí ó mẹ́nubà àwọn ogun ìpàdé pọ̀ láàrin kèfèrí àwọn àti àwọn olùgbàgbọ́ òdodo yìí. Ká má rò wípé àwọn mùmìnì ní máa ń kógun lọ bá wọn o, bí kì í bá ṣe wípé àwọn kèfèrí ní máa ń tọ́ ìjà, ni wọ́n ń tọ́ ìjà, ni wọ́n ń kógun wá bá àwọn mùmìnì. Ìsìláàmù, ẹ̀sìn Ìsìláàmù ò sì kọ́ wa wípé kí á pawọ́ mọ́ra nígbà tí ọ̀tá bá ń bọ̀ tó bá ní ó kọ̀nà tí a fẹ́ gbà. Eléyìí ni ó fa sábàbí ọ̀pọ̀lọpọ̀ ogun eléyìí tó ṣẹlẹ̀ láàrin anabi Muhammad sallallahu alaihi wa sallam àti àwọn sahaba àti àwọn kèfèrí ìlú Makka. Àwọn náà ṣàìmọ̀ wípé ogun àkọ́kọ́ tó gbajúmọ̀ nínú Islam, òun náà ni Ghazwatu Badr al-Kubra, òun náà ni ogun Badri tí a mọ̀ sí ogun Badri ńlá eléyìí tí ó ṣẹlẹ̀. Òun lógun àkọ́kọ́ tí ó rinlẹ̀ nínú ìtàn Islam láàrin àwọn olùgbàgbọ́ òdodo, àwọn sahaba àti àwọn kèfèrí níjọ́ náà lọ́hùn. Ọlọ́run wá kádàrá, Ọlọ́run kádàrá wípé kí àwọn mùmìnì kí wọ́n borí àwọn olùgbàgbọ́ òdodo, wọ́n borí àwọn kèfèrí níjọ́ náà lọ́hùn. Wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀nàdídì Quraysh, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ǹfààní nǹkaná, àwọn èèyàn ńláńlá, àwọn aláṣẹ nínú àwọn kèfèrí ilẹ̀ àwọn olùgbàgbọ́ òdodo pa níjọ́ náà lọ́hùn. Walillahi alhamdu wal minna. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ogun Badri ṣẹlẹ̀, tí àwọn sọ̀nàdídì Kùrẹ́ṣì tí ọ̀pọ̀lọpọ̀ wọn kú, àwọn alágbára nínú wọn tí ọ̀pọ̀lọpọ̀ wọn kú, ó jẹ́ ìbànújẹ́ fún àwọn òṣèbọ ìlú Mẹ́kà, àwọn mùṣírikù Kùrẹ́ṣì. Ó jẹ́ ìbànújẹ́ fún wọn, ìbànújẹ́ dá ọgbẹ́ sínú ọkàn wọn. Wọ́n wá ń lérí wípé ọ̀rọ̀ ò tí tán síbẹ̀ o, ìjà tó ń bọ̀ eléyìí tí ó ju èyí tí àwọn olùgbàgbọ́ òdodo rí yìí lọ. Ànábì wa ń sọ fáwọn olùgbàgbọ́ òdodo pé ẹ má jáfara, kẹ́sì má jákàn, kẹ́sì má túra lẹ̀. Gbogbo ìgbà tí wọ́n bá ti ló yá, ó yá náà ni o. Gbogbo ìgbà tí wọ́n bá ti ní ó yá, ó yá náà ni. Àwọn olùgbàgbọ́ òdodo, àwọn sàhábà, àwọn náà ń palẹ̀ mọ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ inú àwọn sàhábà tí wọ́n láǹfààní àti kópa nínú ogun Gazwatu Badr, nínú ogun Badri alákọ̀ọ́kọ́ ní iná ni wọ́n ṣe kíni náà làwọn náà ní ìpinnu wípé ah, inú ogun Badri mo kéré, Ànábì ò tì mí síta nínú ogun Badri, ah, mi ò láǹfààní inú ogun Badri, mi ò kópa inú ogun Badri, mi ò kópa nítorí sábàbí báyìí. Ah, àyà tógun ogun mi tí bá tó ń bọ̀ nísìn, àyàfi kémi náà kópa, kí n sì gbé akin tèmi náà kí n gbé jáde. Eléyìí ń bẹ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn sọ̀hábà, àwọn ọ̀dọ́ nínú àwọn sọ̀hábà Níjọ́ náà lọ́hùn tí wọ́n ń palẹ̀ mọ́ kó tó di wípé ogun Badri, ogun Gazwatu Uhud tí àsìkò rẹ̀ wá tó tí ó wá ṣẹlẹ̀. Gazwatu Uhud yìí, ó lára àwọn ogun ńlá tó ṣẹlẹ̀ nínú ìtàn àwọn mùmìní, nínú ìtàn àwa mùsùlùmí, ní ogun Gazwatu Uhud ni ó jẹ́. Ó jẹ́ ogun kan tó lágbára púpọ̀ jù, tó sì fi ẹ̀kọ́ àti òye fi lélẹ̀, eléyìí tí ó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa olùgbàgbọ́ òdodo táwa náà fi lo ìgbésí ayé wa. Bó tilẹ̀ já sí wípé ogun yìí jẹ́ ogun ńlá kan tí àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n rí àdánwò ń bẹ púpọ̀, tọ́lọ́hun fi ìjẹ́ káwọn ọ̀tá borí, tọ́lọ́hun fi ṣàdánwò fún àwọn olùgbàgbọ́ òdodo, kó bàa lè máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn sàhábà àti fún àwa náà tí à ń ṣe kíni tá à ń bọ̀ lẹ́yìn wọn. Ogun Badri, ogun Gazwatu Uhud, ó fi ẹ̀kọ́ fi lélẹ̀ gan. Ọlọ́run sọ pé qad khalat min qablikum sunanun fasiru fil ard fanzuru kayfa kana akibatul mukadhibin. Ó fi ẹ̀kọ́ tó pọ̀ fi lélẹ̀. Ọlọ́run sọ pé hadha bayanu linnas wa hudan wa maw'izatun lil muttaqin. Nígbà tí Ọlọ́run ń ṣàlàyé bọ̀ ní ìjọ ogun nípa nǹkan tó ṣẹlẹ̀ nínú ogun náà, Al-Qur'ani wá kó àwọn ẹ̀kọ́ àti àwọn òye, ó wá kó wá láti ṣe kíni, láti jẹ́ ká mọ̀ yìí pé ìṣẹ̀lẹ̀ kan ò ní ṣẹlẹ̀ àyàfi kó já sí pé ẹ̀kọ́ ọbẹ̀ òun náà ni nǹkan tí ẹ̀kọ́ tí àyàfi kó já sí pé Ọlọ́run fẹ́ lo ẹ̀kọ́ kan láti fi lélẹ̀ fún àwọn àwa olùgbàgbọ́ òdodo. Nítorí Gazwatu Uhud ó ṣẹlẹ̀ ní òkè tá ń pè ní Jabalu Uhud níjọ́ náà lọ́hùn. Àwọn ọ̀tá wọ́n palẹ̀ mọ́ ogun yìí láti lè fi gba ẹ̀san. Ẹ̀san kíni? Ẹ̀san tí ẹ̀san àránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run mú bá wọn mùmìnì tí wọ́n borí wọn, láti lè fi gbẹ̀san lára àwọn olùgbàgbọ́ òdodo ni wọ́n fi wá pàdé, ni wọ́n fi kéde ìpàdé ní Jabalu Uhud níjọ́ náà lọ́hùn. Àwọn mùmìnì àwọn náà sì palẹ̀ mọ́ láti pàdé wọn. Àmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì kọ́kọ́ múra, Ànábì sì kọ́ wọn olùgbàgbọ́ òdodo lẹ́kọ̀ọ́ gbogbo àwọn nǹkan tó yẹ kí wọ́n mú ṣe. Ànábì ńgbà tí wọ́n dọ̀hùn, Ànábì kọ́ wọn lẹ́kọ̀ọ́, ẹ tò báyìí, ibi ibi ẹnìkẹ́ dúró, ẹ̀yin romat, ẹ̀yin tó yẹ sí pé ọfà lẹ́yìn máa ń ta, tẹ́ ẹ mọ̀ nípa ọfà, ẹ̀yin ẹ dúró báyìí, ẹ̀yin ẹ rìn báyìí, ẹ̀yin ẹ mójútó léyìí. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam nígbà tó yá sí pé akọgun ni tí Ọlọ́run sì nú ní ìmọ̀ inú nípa bá a ṣe ń palẹ̀ mọ́ ogun àti bá a ṣe ń palẹ̀ mọ́ ìpàdé àwọn ọ̀tá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí dòmẹ́nì kan tí ẹ̀ nírí Ànábì Muhammad sallallahu alaihi wasallam kí ó ní mahara rẹ̀ kóun náà lẹ́kọ̀ọ́ nípa ẹ̀. Kò sí dòmẹ́nì náà tánàbí ò ní ẹ̀kọ́ nípa rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níjọ́ náà lọ́hùn nínú gazwatu Uhud, nínú ogun Uhud, Ànábì kọ́ wọn mùmínì lẹ́kọ̀ọ́, ó sì tò wọ́n bí Ànábì ṣe máa ń tò wọ́n, nítorí pé òun náà gangan fúnra ara rẹ̀, òun náà wà ní sahatul maraka, tóun náà mú idà, tóun náà sì ń jagun. Ẹ̀rí nígbà tí ìjọ méjèèjì tí wọ́n pàdé pọ̀, ogun ti ń lọ, ogun ti ń lọ, tí ogun sì ti ń lágbára. Àpẹẹrẹ Victoire yẹn Nasru táwọn fáwọn olùgbàgbọ́ òdodo ó sì ti bẹ̀ sí fojú hàn kó tó di wípé àwọn Romat, ìyẹn àwọn olùgbàgbọ́ òdodo tí ó já sí pé àwọn mọ ọfà ta, kó tó di wípé àwọn kò níbi tí wọ́n gbé wà, ibi tí Ànábì ní kí wọ́n dúró sí, wọ́n kò ń bẹ̀. Kété tí wọ́n kò ń bẹ̀ báyìí, bẹ́ẹ̀ ibẹ̀ ni àwọn ọ̀tá, ibi táwọn dúró sí tí wọ́n yẹ̀ kó ni àwọn ọ̀tá gbà, ara tí wọ́n ni wọ́n gbà wọlé, ni wọ́n fi yabo àwọn olùgbàgbọ́ òdodo.
Ibi tí ìborí tí ó ṣẹlẹ̀ inú ogun Uhud sí àwọn olùgbàgbọ́ òdodo, ibi tí ó ti wáyé nìyẹn. Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tá a fẹ́ mú nínú ogun Gazwat Uhud tí ó ṣẹlẹ̀ láàrin àwọn mùmìní àti àwọn kèfèrí, tí àwọn kèfèrí wá borí àwọn olùgbàgbọ́ òdodo, ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tá a fẹ́ mú bẹ́ẹ̀ òun náà ni tanwi'u al-khitab at-tarbawi akbar masa'ib wal-ibtila'at. Ẹ̀kọ́ àkọ́kọ́ tá a fẹ́ mú bẹ́ẹ̀ òun náà ni wípé orí ẹ̀ka ìmú oníranran ẹ̀kọ́ ọ̀rọ̀, ìmú oníranran ọ̀rọ̀ tó jẹ́ ti ẹ̀kọ́, ìmújáde, ìmáàmú jáde akbar masa'ib wal-ibtila'at ní ẹ̀yìn ìgbà tí àdánwò bá dé àti ìgbà tí ṣùtá bá kan ni. Ìyẹn ni wípé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀, tí nǹkan náà ti ṣẹlẹ̀ nìyẹn, àdánwò náà ti wá dé, ó ti kàn wá. Nígbà tádánwò, lẹ́yìn ìgbà tádánwò náà bá ti kàn wá, tádánwò náà tó bá ti gbérí wọlé tí ó sì ti jáde lọ, a gbọ́dọ̀ dára nù, a sì gbọ́dọ̀ jákàn. Nǹkan tó kàn lẹ́ẹ̀kan náà ni wípé tó ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wa yìí, àdánwò tá a rí yìí, kí ló lè fa sábàbí ẹ̀? Ayọ̀ jáde. Kí ni nǹkan tí ó fà á tó fi rí bẹ́ẹ̀? Á jọ wòye sí. Nítorí kí ni? Nítorí ìgbà míì á kó gbogbo àwọn nǹkan tó fà á tí ohun tó kàn wá ní fi kàn wá lẹ́yìn ìgbà tọ́lọ́run tó ti wà nínú àkọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run wípé ó fẹ́ kàn wá. Gbogbo àwọn ẹ̀kọ́ yìí á mú jáde, nítorí wípé nǹkan kan ò ní ṣẹlẹ̀ àyàfi kó máa jẹ́ ohun tọ́lọ́run ti kọ́ wípé yó ṣẹlẹ̀. Ẹ̀rí eléyìí ni Al-Qur'ani fi ń sọ fún wa wípé qad khalat min qablikum sunanun, èyí tó ṣẹlẹ̀ sí yìí àṣà Ọlọ́run ni, kí àṣà ń bẹ nínú àkọọ́lẹ̀, ń bẹ nínú àṣà tọ́lọ́run bá máa ń ṣe, ń bẹ nínú àwọn ìlànà tọ́lọ́run ti là kalẹ̀ wípé yóò máa rí bẹ́ẹ̀ nídàkọ̀ọ̀kan, wípé àárò wípé ó yẹ kó rí báyìí, yóò sì wá gbọ̀nà, yóò wá gbọ̀nà míì yọ tó wàá rí bí àṣelérò. Ọlọ́run ní bí ṣe máa ń ṣe nìyẹn, bí Ọlọ́run ní bí òun ṣe máa ń ṣe nìyẹn. Fasiru fil ard, ẹ̀rìn ilẹ̀ Ọlọ́run ọba lọ, fanzuru kayfa kana akibatul mukadhibin, kẹ́ ẹ lọ wo àtúbọ̀tán àwọn tí wọ́n pe ọ̀rọ̀ Ọlọ́run nírọ́, bí Ọlọ́run ṣe ṣe fún wọn. Ẹ̀rí Ọlọ́run ọba ọba àlékè ọlá ìmọ̀ ń fàdánwò fi kàn yàn, nítorí kí àdánwò yìí tó bá kan ń tọ̀hún, nítorí kó lè fún ẹni tọ̀hún lágbára ni, kì í ṣe kó lè sọ ẹni tọ̀hún di ọ̀lẹ. Ọlọ́run ọba ó fi ṣùtá yìí fi kan àwọn olùgbàgbọ́ òdodo, wọ́n wá tara rẹ̀ fi lágbára sí àwọn gazawati míì tó tún wáyé lẹ́yìn ẹ̀, tí Ọlọ́run sì ní kí ìyẹn anasru, kí ìborí victoire kó máa jẹ́ tiwọn inú ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun tó tún wáyé lẹ́yìn ẹ̀, nítorí pé Ọlọ́run mú gazawatu Uhud wá láti lè fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni wípé ibi tá a bá jọ fi ọ̀rọ̀ sí, ó yẹ kí ọ̀rọ̀ kó máa ṣe kíni, kọ́rọ̀ máa wà ń bẹ̀. A gbọ́dọ̀ máa yapa ibi tí a bá gbé ṣe kíni, ibi a gbọ́dọ̀ máa yapa àdéhùn, ibi tá a bá fàdéhùn sí kí àdéhùn kí ó sì wà ń bẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nú àwọn ẹ̀kọ́ tí a padà tún yọ jáde. Ọlọ́run ọba fi ṣùtá yìí fi kan àwọn mùmìnì. Ọlọ́run sọ fún wọn wípé wa tilkal ayyamu nudawiluha bayna an-nas, kò ní máa rí bẹ́ẹ̀ ní gbogbo ìgbà. Yawmun lak wa yawmun alayk, inú pé kí òní jẹ́ tiẹ̀, kí ọ̀la sì jẹ́ tẹlòmíì, bí Ọlọ́run ṣe dá ilé ayé nìyẹn. Ọlọ́run ní hadha, Ọlọ́run ní waliyumahhisallahu alladhina amanu wa yamhaqal kafirin. Ọlọ́run mú àdánwò tó mú bá wọn olùgbàgbọ́ òdodo inú gazwatu Uhud táwọn kèfèrí borí wọn. Ọlọ́run mú àdánwò yìí wá liyumahhisallahu alladhina amanu, nítorí àti lè mọ ta lolùgbàgbọ́ òdodo ni, láti lè jẹ́ kí àwọn olùgbàgbọ́ òdodo, láti lè sẹ́ wọn, láti lè jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ìmánì wọn ó yẹ kí wọ́n tọ́jú ẹ̀ dáadáa, kí wọ́n má jẹ́ kí nǹkan kó ṣe ìmánì náà. Wa yamhaqal kafirin. Ọlọ́run tún mú eléyẹn wá kó tún máa jẹ́ àdánwò, àdánwò ló tún jẹ́ fún àwọn kèfèrí, nítorí pé wọ́n tara ohun tí àǹfààní tí wọ́n rí nínú Ghazwat Uhud yẹn, àwọn rò pé àǹfààní ni, Wọ́n rò pé àǹfààní, wọ́n mọ̀ yí pé àdánwò lórí àdánwò ni, nítorí pé káfàlì káfírí an yakuna káfíron, ó tó fún kèfèrí sharon, láburú àti àdánù wípé kèfèrí ni. Tó bá tó tí kèfèrí bá wọ́n rí ìdùnnú kan, tó bá rò pé ìdùnnú ni, rárá, kìí ṣe ìdùnnú. Olùgbàgbọ́ òdodo, àdánwò tí olùgbàgbọ́ òdodo bá rí, oore ni. Iná Ọlọ́run fi sọ fún wọn yìí pé waliyumahhisallahu alladhina amanu wa yamhaqal kafirin. Inú àyà mi, inú sọ́tù Ali Imran bákan náà, Ọlọ́run ní innal ladhina tawallaw minkum yawmal taqal jam'an, àwọn tí wọ́n ṣẹ́rí, àwọn tí wọ́n pẹ̀yìndà nínú ìjọ náà lọ́hùn, yawmal taqal jam'an, ìjọ tí jàmáà méjèèjì pàdé, àwọn tí wọ́n pẹ̀yìndà, innama istazallahum shaytanu bi ba'di ma kasabu. Kò sí nǹkan méjì tó ṣe wọ́n tí kì í bá ṣe pé ohun tó jẹ́ kí wọ́n tí wọ́n pẹ̀yìndà, kí wọ́n kó níbi tí Ànábì gbé ní kí wọ́n dúró sí, kí wọ́n yẹ kó mbẹ ikómi yòówó ó lè máa ṣẹlẹ̀, ẹ gbọ́dọ̀ kó níbi tẹ́gbẹ́ wà yẹn. Kì í ṣe nǹkan méjì ló ṣe wọ́n. Innama istazallahum shaytan bi ba'di ma kasabu. Àṣetọ́nù ni òun ni ó jẹ wọ́n lérè, àṣetọ́nù ló jẹ wọ́n lérè tí ń jẹ́ ẹ̀san nǹkan tí ń jẹ́ ẹ̀san àṣìṣe míì náà tí Ọlọ́run ọba tó ti fi ṣàdánwò fún wọn. Ọlọ́run ọba ó sọ fún wa yìí pé hadha bayanu linnas, àlàyé lélẹ́yìí fún àwọn ènìyàn, wa hudan wa maw'izatan lil muttaqin, kó máa jẹ́ ọ̀nà àmà, kó sì máa jẹ́ wáàsí fún àwọn olùgbàgbọ́ òdodo. Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ nìyẹn inú àwọn ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ rí tí a mú jáde nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn sàhábà inú gazwatu Uhud, tí àwọn ọ̀tá tí wọ́n ṣe kíni, tí wọ́n ní àgbéga, táwọn rò pé àgbéga ni, nítorí pé wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábà. Àwọn tí wọ́n kú nínú àwọn sàhábà ó pọ̀ ju àwọn tí wọ́n kú nínú àwọn kèfèrí lọ, torí pé gazwatu Uhud yìí, òun náà ni akọgun ni tí ń jẹ́ àbúrò bàbá fún anabi sallallahu alaihi wasallam tá a mọ̀ sí Hamza, iná ni ó bá lọ. Inú gazwatu Uhud yìí, òun náà ni kúsìrà rubaiyatu nabi sallallahu alaihi wasallam, ni wọ́n gba ẹ̀yìn ọ̀gàn, ẹ̀yìn iwájú méjèèjì tó jẹ́ ẹ̀yìn iwájú ni àwọn kèfèrí ni wọ́n kàn lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tí ẹ̀jẹ̀ sì ń jáde, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá tí ó ṣẹlẹ̀ nínú ogun yìí. Ogun yìí, Ọlọ́run fi ṣàdánwò fún àwọn olùgbàgbọ́ òdodo gẹ́gẹ́ bí nǹkan tí a sọ wá lọ. Ló fi já sí wípé bádánwò báyìí sì dé tí ó sì ti wá lọ, olùgbàgbọ́ òdodo ó nídìí nǹkan méjì tó pàtàkì. Alákọ̀ọ́kọ́, almuwasat wa takhfif alam wa takhfif alam wal jarah. Àkọ́kọ́, òun náà ni kíni? Òun náà ni ìpàrọwà fúnra ẹni. Tí ìṣòro bá dé fọ́mọlà kejì, àgbọ̀ tó máa dáfi kú ìṣòro ẹ̀rí, a máa pàrọwà fún ni pé Ọlọ́run mélèyìn wa ni o, tó bá dìgbà míì kò ní rí bẹ́ẹ̀, kásà ti múra, ká má ká rẹ̀, ká sì má kọlẹ̀. Ọlọ́run ní wala tahinu wala tahzanu wa antumul a'laun. Ọlọ́run sọ bẹ́ẹ̀ wípé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ má rò wípé ó ti tán fún yín o, ẹ má kó ìyẹpẹrẹ bára yín o, ẹ má kó ìrẹ̀wẹ̀sì ọkàn bára yín. Wala tahzanu, ẹ sì gbọdọ̀ banújẹ́. Wa antumul a'laun, olùborí ẹ̀yin náà lẹ́ẹ̀ máa borí. Èyí tí a mú wá fún yín yìí, ikhtibaran lakum wa imtihan wa ibtila, àkànfi ṣàdánwò fún yín ni, kẹ́bà lè mọ̀ yí pé kẹ́bà lè tara ẹ̀ tó kẹ́kọ̀ọ́, kẹ́ẹ̀ tó tara ẹ̀ tó mú, kẹ́ẹ̀ tó lékún ní ẹ̀kọ́ gidigidi níwájú almuallim al-a'zam lilbashariya, fún olùkọ́ àgbà ní fún gbogbo ohun tí ń jẹ́ ìran ọmọ ènìyàn, annabi sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba àbálẹ́kẹ́ ọlá ó ń sọ fún àwọn olùgbàgbọ́ òdodo. Ọlọ́run ní ẹ̀yin olùgbàgbọ́ òdodo, walaqad afallahu anhu, walaqad afallahu anhum. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀ àti mójúkò fún yín níbi àṣìṣe yín. Ẹ̀rí Ọlọ́run ní fa athabakum ghamman bi ghammin likay la tahzanu ala ma fatakum wala ma asabakum. Fa athabakum ghamman bi ghammin likay la tahzanu ala ma fatakum wala ma asabakum. Ṣe rí n tí ó ṣẹlẹ̀ fún yín ni Kò gbọ́dọ̀ máa tí ń mú hìláhìlò bá yín, tí ń mú ìrònú bá yín lórí ìrònú. Likay la tahzanu ala ma fatakum, nítorí kẹ́ má bàa banújẹ́ lórí nǹkan tí ó bọ́ fún yín. Wala ma asabakum, kẹ́ bá sì máa ẹ gbọ́dọ̀ sì banújẹ́ lórí àdánwò tọ́lọ́run mú wá bá yín. Ẹ gbọ́dọ̀ banújẹ́ lórí àdánwò tí Ọlọ́run ọba tó mú wá bá yín. Ọlọ́run fi san yín lẹ́san, Ọlọ́run fi san yín lẹ́san wípé kí Ọlọ́run fi san yín lẹ́san pé fi san yín lẹ́san àmójúkò wípé kẹ́ mójúkò ń bẹ̀, kẹ́ ẹ palẹ̀ mọ́ fún mustakbal, ìyẹn ni pé kẹ́ ẹ palẹ̀ mọ́ fún fìtì, kẹ́ ẹ balẹ̀ mọ́ wípé ó yẹ kí ẹ tún máa múra sí i. Tí àdánwò bá kan ní, àá máa múra ni, kì í ṣe pé káwá dára nù. Ẹlẹ́ẹ̀kejì nínú tí ẹni tádánwò bá kàn tó ní bùkátà sí, òun náà ni atathbit, ìdúró ṣinṣinṣin. Nítorí pé àdánwò tẹ́ ń wò yìí, ó yẹ kó kọ́ni lẹ́kọ̀ọ́ ni, ó yẹ kó ṣe kíni, ó yẹ kí ó kọ́ni lẹ́kọ̀ọ́ ni. Láàrin ogun Gazwat Uhud, ṣe bí ngbà tó gun lọ, àwọn kèfèrí yìí pariwo pé qad kutila Muhammad, inna Muhammadan qad mat, inna Muhammadan qad mat, Ànábì ti kú, Ànábì ti kú. Gbogbo eléyìí tí wọ́n ń sọ yìí, wọ́n fi kó, ó jẹ́ ìkó ìtànjẹ àti ìrẹ̀wẹ̀sì bá ní nígbà tí ogun tí wọ́n dojú, nígbà tó gun dójú ẹ̀, wọ́n ti mọ̀ yìí pé tí wọ́n bá ti gbọ́ pé Ànábì kú, wọ́n tún lè ní kùráṣì kan àtẹ̀síwájú lẹ́nu ogun. Bẹ́ẹ̀ ló sì ṣẹlẹ̀ lóòótọ́. A rí àwọn olùgbàgbọ́ òdodo ètò ìjọsí sí pé nígbà tí ọ̀rọ̀ yìí ń lọ, tí gbólóhùn yìí ń jáde, wọ́n fẹ́ dàbẹ́ ni pé àbó rí bẹ́ẹ̀ lóòótọ́ ni. A rí níbi táwọn ẹlòmíín gbé dúró sínú àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n sọ idà alẹ̀, tí wọ́n sì jókòó pé khalas, Ànábì tí àtẹ̀lẹ́wọ́sógun ló ti kú yìí. Nígbà tí Ànábì ti kú, kí ló tún kù? Wa ma Muhammadun illa Rasul qad khalat min qablihi rusul afain mata aw qutil inqalabtum ala aqabikum wa man yanqalib ala aqibayhi falan yadurra laha shay'a wa sayajzi Allahu shakirin. Lọ́lọ́run fi ń sọ fún àwọn olùgbàgbọ́ òdodo lẹ́ẹ̀kan náà wípé Ànábì tó bá tiẹ̀ kú náà ni, ṣé báwa ṣe torí pé Ànábì kú, ẹ wá ní ṣe kí ni, ẹ wá tún jà fẹ́sìn Ọlọ́run ni? Ṣé ìwà láyé Ànábì, ṣé wíwà láyé Ànábì lẹ̀sìn Ọlọ́run ló fi máa bẹ ni? Ṣé tí tánàbí bá ti kú, ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run ò tún ní máa ṣẹ́kù ni? Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ànábì ó padà wá kú iná ni, ṣé bó kú ni Ànábì? Wa ma kana li nafsin an tamuta illa bi idhnillah. Àti wípé kí lẹ̀ ń kẹ́tí sọ́rọ̀ àwọn kèfèrí sí, ṣé bí ohun tẹ́yìn ń bá lọ lójú ogun lẹ́ẹ̀ma bá lọ. Eléyìí àwọn àdánwò ni Ọlọ́run fi ṣe fún àwọn olùgbàgbọ́ òdodo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ inú àwọn àyà Ọlọ́run tọ́lọ́run fi bá wọn wí. Ẹ̀kọ́ kejì inú ẹ̀kọ́ tí a rí nínú ogun Gazwatu Badrin, òun náà ni intawul mutarabbi ma yahtaju ilayhi la ma yatlubuhu fahasib. Ẹlẹ́ẹ̀kejì inú àwọn ẹ̀kọ́ tí Gazwatu Uhud kọ́ wa, òun náà ni ẹni tí a bá ń kọ́lẹ̀kọ́ lọ́wọ́, ká máa fún ní bùkátà ohun tó bá, ká máa fún ní nǹkan tó bá ní bùkátà sí, kì í ṣe nǹkan tó bá ní bùkátà sí lọ́wọ́lọ́wọ́ ká fún, kó má jẹ́ pé nǹkan tó ibà ń wá òun nìkan ni á fún. Ìtumọ̀ ọ̀rọ̀ yìí òun náà ni wípé àwọn olùgbàgbọ́ òdodo wọ́n ti sọ ọkàn nù níbi ìfẹ́ wọn tí wọ́n ní sànàbì, wípé ànàbí sallallahu alaihi wasallam ẹnìkan tó lè kú ni. Wọ́n ti sọ ọkàn nù wípé ẹnìkan tí ó lè kú ni. Nígbà táwọn kèfèrí gbé àtẹ̀jẹ́ yìí dé láàrin ogun, nígbà tí ogun dé agbami ogun, tí nígbà tí wọ́n bẹ̀ sọ gbólóhùn wípé ànábì ti kú, ànábì ti kú, ẹ̀rí ìfẹ́ tí wọ́n ní sànábì àti wípé èrò ọkàn wọn ni wípé baqa'u hadha ad-din muta'alliqun bi wujudi nabi sallallahu alaihi wasallam fi hadhihi al-haya. Ibi máa ṣẹ́kù ẹ̀sìn yìí ń bẹ pẹ̀lú pàdánù ń bẹ láyé. Nígbà tí ànábì ti kú, kí ló tún kù? Nítorí bẹ́ẹ̀ ẹ̀kọ́ tá a fẹ́ mú bẹ̀ ni wípé gbogbo tọmọtọmọ, gbogbo òbí ọmọ, gbogbo ohun tó jẹ́ àwa tá a jẹ́ olùkọ́, ká máa fi rinlẹ̀ wípé tó à ń bẹ pẹ̀lú yín, tó bá dọ̀la a lè mọ̀ sí mọ́, ẹ má jẹ́ kí dáadáa tí a fi ń kọ́ra wa yìí, ẹ má jẹ́ ó dúró. Eré yìí ni ó jẹ́ ẹ̀kọ́ tí àwọn ẹ̀ka tó mú tí Gazwatu Uhudi tí ó tún kọ́ wa, nítorí pé àwọn olùgbàgbọ́ òdodo Wọ́n sọ ìrètí nù láàrin náà kó tó di wípé wọ́n á padà mọ̀ wípé ọ̀rọ̀ kò rí bí àwọn ṣe ń rò. Inú àwọn ẹ̀kọ́ ẹlẹ́kẹta tí Gazwatu Uhud tó kọ́ wa, òun náà ni khuturati irjaf ala tamasukil mujtama. Ẹ̀rí Al-Qur'an ní in hammati ta'ifatan minkum an tafshala, khuturati irjaf ala tamasukil mujtama. Inú ẹ̀kọ́ ẹlẹ́kẹta tó yẹ ká mú nínú ogun ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Gazwatu Uhud tí àwọn kèfèrí tí wọ́n borí, òun náà ni wípé ewu tí ń bẹ fún kéèyàn lójo, ewu tí ń bẹ fún kéèyàn máa gbọ̀n nígbà tí àdánwò bá dé. Tí àdánwò bá dé, èèyàn gbọ́dọ̀ dúró ṣinṣinṣin ni, kéèyàn mọ̀ yìí pé lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan míì. Tí tó bá sì ṣẹlẹ̀, Ọlọ́run ló fẹ́ ṣẹlẹ̀ ni. Tọ́lọ́run bá sọ pé yóò ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. A tún bọ̀ wá láti lè máa tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ oníyebíye tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn olùgbàgbọ́ òdodo tí ó kọ́ wa. Hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ahlillah wa ba'd. Lẹ́yìn ọpẹ́ fún Ọlọ́run Ọba, assalatu fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìṣẹ̀lẹ̀ Gazwatu Uhud tó ṣẹlẹ̀ sí àwọn sahaba nígbà tí wọ́n yapa àṣẹ Annabi sallallahu alayhi wa sallam, gbogbo ètò tí Ànábì tò, ibi tí Ànábì ní káwọn rumat kí wọ́n dúró sí, àwọn tó yẹ sí pé wọ́n mọ ìfà tàbí tí wọ́n dúró sí, wọ́n padà yẹ kó ń bẹ̀. Lẹ́yìn náà, nígbà táwọn kèfèrí bẹ̀ sí pariwo Ànábì ti kú, Ànábì ti kú, èyí tó ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábà míì tí wọ́n ká rẹ̀, tí wọ́n kagara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nípa àwọn sábàbí tí àwọn ọ̀tá tí wọ́n fi já, tí wọ́n fi bẹ́, tí wọ́n tara rẹ̀ bẹ́lù wọn, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kú láwọn ìkàn ìkàn inú àwọn sàhábà tí wọ́n fi kú. Ọlọ́run mú eléyìí wá bá àwọn mùmíní láti fi ṣe kíni, láti fi pàkíyèsí wọn kí wọ́n lè dúró ṣinṣinṣin tó bá di mustakbal, tó bá di ìgbà míì. Kó máa eléyìí náà tó tún ṣẹlẹ̀ ní Gazwatu Uhud sáwọn sàhábà yìí, kò mọ lórí àwọn sàhábà nìkan, ó tún jẹ́ ẹ̀kọ́ fún atújẹ́lẹ̀ sàn pàtàkì fún àwa náà, ẹ̀kọ́ fún àwa náà ká lè máa mú lò nínú ìgbésí ayé wa, pàtàkì jùlọ àwa olùgbàgbọ́, àwa tí a ń pèpè sí ojú ọ̀nà títọ́ Ọlọ́run Ọba Allah, àti àwa tí ó já sí pé mùrọ̀bùnà ni wá, olùtọ́ ni wá, àwa là ń kọ́ àwọn ọmọ mùsùlùmí lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, là ń kọ́ wọn ní kéwú, àwa àfáà tá à ń ṣe wáàsí. Ó jẹ́ ẹ̀kọ́ pàtàkì fún wa ká máa kà nípa ìtàn yìí, káwọn náà sì máa ta rẹ̀ múlẹ̀ sàn wípé iṣẹ́ kù níwájú wa fún àwọn tá a kó síwájú tá à ń tọ́ àtàwọn mùsùlùmí tá à ń bá sọ̀rọ̀ Islam, kí a mọ̀ wípé nǹkan pọ̀ láwọn òye àti ẹ̀kọ́ tí a tún lè kọ́ wọn tí ń bẹ lára ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì àti bá nàbí ṣe lògbèsí ayé àti àwọn sàhábà. A rí wípé inú ẹ̀kọ́ tí a tún fẹ́ mú bẹ̀, khuturatul irjaf ala tamasukul mujtama, òun náà ni nígbà tí àdánwò bá dé kí èèyàn máa gbọ̀n. Nígbà tí èèyàn bá bẹ láwùjọ tí àdánwò kan bá dé báyàn, kí èèyàn ti dára nù lẹ́ẹ̀kan náà, àbí kó a ti máa rí ojo lára rẹ̀, àbí kí ó ti máa lérò kérò wípé ah, kí ló fà á tẹ́lẹ̀ ìfi rí báyìí, kí ló fà á tí eléyìí fi rí báyìí. Eléyìí ó jẹ́ nǹkan tí kò dáa. Ìyẹn jẹ́ ẹni ẹlẹ́ẹ̀kejì tá tún pè ní alirjaf, òun náà ni kí àwọn èèyàn àbáwọn mùnáfìkì kí wọ́n dà ní àti fẹ́ kó ìdààmú báwọn èèyàn nínú ọ̀rọ̀ ẹnu ni o, àbí nínú ìṣesí. Olùgbàgbọ́ òdodo tó bá rí ìdààmú yìí kó má dára nù, kán inú ọ̀rọ̀ sísọ ni o àbí nínú ìṣesí. Ìdààmú póríṣi, ìkódààmú bára ẹni àbí ìdá ojo síra ẹni, ó póríṣi méjì.
Àkọ́kọ́ ọ̀rọ̀ ẹnu, ẹlẹ́ẹ̀kejì ìṣesí. Èyí tí ó bá wáyé ń bẹ̀, olùgbàgbọ́ òdodo kò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ dára nù. Ẹ̀rí idh hammat ta'ifatani minkum an tafshala, eléyìí ṣẹlẹ̀ sí àwọn sahaba, àwọn Khazraj àti àwọn Aus, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́gbọ́kúgbọ̀ ń pé ànábì ti kú, ànábì ti kú. Ó fẹ́ kó ìrẹ̀wẹ̀sì bá wọn láti lè já sí pé kí wọ́n ṣe kíni, kí wọ́n padà sẹ́yìn, kí wọ́n má tẹ̀síwájú nínú ìṣàkí nínú ogun. Eléyìí ìṣesí ìsìn máa ń wáyé látọ̀dọ̀ àwọn mùnáfìkì ni, ìmáa ń wáyé látọ̀dọ̀ àwọn mùnáfìkì. Nítorí bẹ́ẹ̀, àwa tí a bá jẹ́ àwa tá ń tọ́ àwọn mùsùlùmí tá a jẹ́ olùkọ́, ká máa fi eléyìí fi kọ́ gbogbo àwọn tí à ń kọ́. Inú ẹ̀kọ́ tí ó yẹ kí a mú nínú ohun tó ṣẹlẹ̀ sí àwọn sàhábà, òun náà ni ṣu'mul ma'asiya. Òun ni kíni? Òun ni ṣu'mu al-ma'asiya. N tá ń pè ní ṣu'mul ma'asiya, ká pè ní ẹ̀san ẹ̀ṣẹ̀, ká pè ní ẹ̀san ẹ̀ṣẹ̀. Ẹ̀rí n tó ṣẹlẹ̀ sí àwọn sàhábà, innama huwa min di anfusihim, gẹ́gẹ́ bí alukur'an pàápàá ṣe sọ. Alukur'an, Ọlọ́run ọba ó sọ wípé ìntí nǹkan mìíràn tí ó máa ṣẹlẹ̀ sí yín o, wa bima kasabati aydikum, wa bima kasabati aydikum wa yanfu an kathir. Tí a bá ń ṣàmójúkò fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ mìíràn tí ń ṣẹlẹ̀ sí yín, ọwọ́ iṣẹ́ ọwọ́ ara yín ni. Eléyìí tí ó jẹ́ ká mọ̀ wípé ìjìnà sí ẹ̀ṣẹ̀ àti èyí tó kéré àti èyí tó tóbi ó ṣe pàtàkì. Téèyàn bá pọ̀ nínú ẹ̀ṣẹ̀, kò sọ́gbọ́n náà ni bí ọ̀tá bá dojúkọ yóò borí ẹ̀. Kéèyàn pọ̀ lẹ́ṣẹ̀ ìmọ̀ jẹ́ kí ọ̀tá kó ṣe kíni, kó borí èèyàn. Ẹ̀rí àwọn kẹ́sì wo, Ọlọ́run ọba ó ṣe mu'akhadha àwọn sàhábà yẹn ni pé Ọlọ́run sunlé fún wa wípé èyí tó ṣẹlẹ̀ sí yìí ó wà nínú iṣẹ́ àfọwọ́fà yín. Àwọn sàhábà nìyẹn o, ká tó máa sọ àwa, kí la tó wá sọ fáwa? Ẹ̀rí tí ń túmọ̀ yìí pé ẹ̀ṣẹ̀ tẹ́ ń wò yìí ó ní orípa tó pọ̀ gan-an níbi tasalluti àdá ala al-mu'minin. Ó ní orípa tó pọ̀ níbi kí ọ̀tá borí èèyàn. Ó pàtàkì, ẹ̀kọ́ tí ó lágbára ni kí a sunlé yẹ, kí gbogbo wa ká mọ̀ wípé bí a bá fẹ́ ní pour avoir la victoire, ká bá fẹ́ yẹn ní pé tá bá fẹ́ borí, ó bá fẹ́ borí ọ̀tá, òwò náà ó ṣe kí ni, ó jẹ́ nìkan tí ó pamọ́, tó paramọ́ fún Ọlọ́run ọba adẹ́dà. Ẹ̀rí inú àwọn nǹkan tí wọ́n máa fi ń borí ọ̀tá, òun náà ni kéèyàn sá fún ẹ̀ṣẹ̀. Òun náà ni kéèyàn ṣe kí ni, òun náà ni kéèyàn sá fún ẹ̀ṣẹ̀. Téèyàn ò bá sá fún ẹ̀ṣẹ̀, níjọ́ tí ọ̀tá bá dé tó bá dojúkọ yàn, yóò rí ọ̀nà lọ lára èèyàn. Naam, nínú inú ẹ̀kọ́ tí a tún rí nínú nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn sàhábà, òun náà ni àtàánì fi ìtìláàkìlì wùcúdì wà tààhùdàt. Òun náà ni kéèyàn máa farabalẹ̀ gan-an. Òun náà ni ìfarabalẹ̀ nípa gbogbo nǹkan tíyàn bá ti ń níran kan, nǹkan tíyàn bá ti ń níran kan wípé òun ń wá, kéèyàn sì máa farabalẹ̀, kéèyàn máa farabalẹ̀ fi wá nǹkan tíyàn bá ń wá, kó farabalẹ̀ wá, àbí nǹkan tíyàn bá níran kan wípé ó yẹ kí nǹkan báyìí kó ti tẹ̀mí lọ́wọ́, ó yẹ kí nǹkan báyìí kó ti tẹ̀mí lọ́wọ́, ó yẹ kí nǹkan báyìí kó ti tẹ̀mí lọ́wọ́, ó ti yẹ kí nǹkan báyìí kó ṣẹlẹ̀ sí mi ní ti dáadáa. Ẹni tí ó bá ti wà bẹ́ẹ̀ fún, tó bá ti lérò bẹ́ẹ̀, àléyìí ayàtà anna, ó yẹ kó ṣe kí ni, ó yẹ kí ó farabalẹ̀ dáadáa. Nítorí pé àwọn olùgbàgbọ́ òdodo wọ́n ti níran kan wípé gazwatu Uhud tí ń bọ̀, ìyẹn ni pé ogun tí ń bọ̀ lẹ́yìn Badri tí wọ́n láǹfààní ẹ̀ láti kópa, èyí tó bá fẹ́ tẹ̀lé ogun tó bá fẹ́ tẹ̀lé yẹn, ọ̀ràn yẹn ní káwọn ogun tó bá fẹ́ tẹ̀lé yẹn, àwọn náà láti kópa níbẹ̀, táwọn sì fi ìjákin táwọn fi hàn.
Walaqad kuntum tamannawna al-mawta min qabl an talqawhu faqad ra'aytumuhu wa antum tanzurun. Ẹ ti ní àwọn sàhábà, wọ́n ti ní ìran kan wípé ikú ṣahada òun náà ni muntaha as-sa'ada, òun náà ni ìpàpín oríire. Ńgbàtẹ́sí ní ìran kan bẹ́ẹ̀, ńgbà tí ogun Gazwat Uhud sì wá dé, ó yẹ kẹ́ ẹ farabalẹ̀ pátápátá, kí ẹ má kánjú, kí ẹ sì má yapa àṣẹ olórí. Nígbà tẹ́ ẹ bá ti kánjú, nígbà tẹ́ ẹ bá sì yapa àṣẹ olórí, ẹ padà ṣe kíni, ẹ padà borí náà ni. Àmọ́ tí ẹ bá farabalẹ̀ dáadáa, ẹ bá farabalẹ̀ dáadáa kẹ́ ẹ mọ kí ló kàn, kò sọ́gbọ́n náà, ntẹ́ ẹ lérò yọ padà wá ṣẹlẹ̀ sí yín. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Inú ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé olùgbàgbọ́ òdodo ó ń láti farabalẹ̀ pẹ̀lú àdéhùn, àdéhọ́kàn lórí àdéhùn tóun náà bá ṣe kíni, tó bá pinnu ní ọ̀dọ̀ ara tiẹ̀, lọ́dọ̀ ara ẹ̀. Ó ń láti farabalẹ̀, ó sì ń láti lóòótọ́ pẹ̀lú àdéhùn tí ó bá palẹ̀ mọ́ ẹ̀ látọ̀dọ̀ ara rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yóò dàníyàn wípé àsìkò báyìí a fẹ́ lọ jihad, àmọ́ mi ò láǹfààní àti kópa. Tó bá di jihad mi tí ń bọ̀, èmi yóò jẹ́ alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ débẹ̀. Tó o bá sọ bẹ́ẹ̀, ó yẹ kó ṣe kíni, ó yẹ kó lóòótọ́ pẹ̀lú nǹkan tí o bá sọ. Tó bá sì dọ̀hùn, ó yẹ kó dúró ṣinṣinṣin. Àrínú àwọn sọ̀hábà tí wọ́n lérí wípé àwọn ò láǹfààní ogun tó lọ, àmọ́ tí ó bá di ogun míì, àwọn kópa, àwọn sì lágbára, àwọn sì ṣe akin bẹ̀ yẹn. Àbí arẹ́lòmíì tí ó sọ wípé tóun bá kópa nínú ogun Badri ni òun ó ṣe báyìí, òun ó ṣe báyìí. Àti gbogbo ẹ̀, èyí tí a bá pinnu ń bẹ̀, tá a bá ní ìpinnu lélẹ́rí, ó yẹ kí a tẹ̀lé pẹ̀lú òtítọ́, nítorí wípé ọ̀rọ̀ ẹnu lásán kò lágbára tó bí tá bá dérí tẹ̀rẹ́n káwa náà ká sì ṣe kíni, ká ṣe ibi iṣẹ́. Inú àwọn ẹ̀kọ́ tí ó tún pàtàkì tó wúlò fúnni nínú ogun Gazwat Uhud, òun náà ni wípé Ànàbíyù sallallahu alaihi wasallam, ànábì tóbi lóòótọ́, àwọn sàhábà wọn, àwọn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ànábì tóbi, àmọ́ bánábì ṣe tóbi lóòótọ́, ànábì Ọlọ́run fi Islam fi rán pé kó mú wá sílé ayé ni. Kí ikú ànábì kò gbọ́dọ̀ jẹ́ sábàbí tí a wà fi kó ìrẹ̀wẹ̀sì tá à ní ṣiṣẹ́ fún ẹ̀sìn tẹ́sí Ọlọ́run fi ṣẹ́kù. Nítorí bẹ́ẹ̀, ẹ̀kọ́ lélẹ́yìí jẹ́ fún gbogbo àwa tá ń jẹ́, tá jẹ́ olùkọ́, ká mọ̀ yìí pé à ń bẹ lónìí, ẹ̀sìn Ọlọ́run ń bẹ, tó bá dọ̀la àní sí mọ́, ẹ̀sìn Ọlọ́run yóò sì máa bẹ. Àmọ́ mímáa bẹ bẹ̀, òun náà ní ká lákin, ká sì palẹ̀ mọ́ báwo lẹ̀sìn Ọlọ́run ṣe ṣẹ́kù. Al-uzama'u kulluhum sayadhhabun, gbogbo ẹni tó tóbi tó tóbi lórí ilẹ̀ náà ni wọ́n padà lọ, bá níbi ṣe lọ. Àmọ́ ẹ̀sìn Ọlọ́run làbúdà àyẹ̀kọ́, ẹ̀sìn Ọlọ́run ọ̀ràn yẹn ni kó ṣẹ́kù. Mímá lọ àwọn olùkọ́ ẹ̀sìn, àwọn àfáà, àwọn olùgbàgbọ́ òdodo, àwọn èèyàn ńláńlá tí mímá lọ tí wọ́n ń lọ kò gbọ́dọ̀ jẹ́ sábàbí tí ẹ̀sìn Ọlọ́run fi máa kú. Eléyẹn ó jẹ́ nǹkan tí ó yẹ kí a mójútó, nítorí pé faqdul qiyadati la yuqiful markab. Nígbà tí a bá rí, nígbà tí ọkọ̀ bá ń lọ, tí ṣòfẹ́ bá wà níwájú, àbí nígbà tá a bá rí ṣòfẹ́ mọ́, ó yẹ kí a sì wá ṣòfẹ́ míì ni, kì í ṣe pé àìmọ́ rí ṣòfẹ́ mọ́ ó yẹ kí ọkọ̀ kó dúró rárá. Nítorí bẹ́ẹ̀, àwọn àlùfáà tí wọ́n gbẹ̀sìn Ọlọ́run dání, tí wọ́n ń kọ́, tí wọ́n fẹ̀sìn Ọlọ́run fi kọ́ àwọn èèyàn, nígbà tí wọ́n bá ń bẹ, ọ̀ràn èèyàn ni kí wọ́n mójútó ìmọ̀ kọ́ àwọn tó yẹ sí pé tí wọ́n àwọn àfáàyàn bá sí mọ́, wọ́n gbéṣẹ́ Ọlọ́run dání tí wọ́n tún máa ṣe lọ. Wọ́n gbéṣẹ́ Ọlọ́run dání tí wọ́n tún máa ṣe lọ. Gbogbo àfáà tí ó bá kẹ́kọ̀ọ́ ẹ̀sìn tí kò bá fi kọ́ àwọn ẹlòmíì, dájú wípé iṣẹ́ yẹn yóò padà dúró lórí ti ẹnìkan tí kò sí ńlá àlùbáríkà, nítorí pé ohun tọ́lọ́run fi rán ni kọ́ nìyẹn.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ńgbà tí ń bẹ gbogbo ọdún 23, 23 ans tánú bí fi jíṣẹ́, ó fi kọ́ àwọn sàhábà ni, tí kò fi nǹkan kan lẹ̀ tí kò kọ́ àwọn sàhábà, nítorí pé kí ni? Ànábì mọ̀ yìí pé òkú lòun, sayarhalu yawman, nípa wọn padà lọ́njọ́ kan. Tóun bá wá lọ, ṣé kẹsìn Ọlọ́run kí ó kú ni? Rárá. Lọ́fà ló já sí pé ńgbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó kú, lẹ́sẹ̀kẹsẹ̀ Abubakar Siddiq ó ṣe àwọn sàhábà lákin, tó sì sọ̀rọ̀ akin, tí kò jẹ́ kí ìrẹ̀wẹ̀sì tó kọ́kọ́ bá àwọn sàhábà nígbà tí wọ́n gbọ́ pé Ànábì kú, tí kò sí Abubakar mbẹ. Nígbà tí Abubakar dé, ó dá ìjákin, ó dá padà lẹ́sẹ̀kẹsẹ̀, tí gbogbo nǹkan sì dúó, gbogbo nǹkan sì dúó, ó sì dúó gẹ́gẹ́ bó ti yẹ kó dúó. Yàrá tẹ́sán Ọlọ́run fi ṣẹ́kù. Bẹ́ẹ̀ náà ni àwọn sàhábà, àwọn náà fi kalẹ̀ fáwọn àtàbíùn, àwọn àtàbíùn, àwọn náà fi kalẹ̀ fáwọn àtibáwọn tàbíùn. Bí ṣe ń bọ̀ nìyẹn títí ó fi dọ́dọ̀ wa. Àwa náà lónìí, ká gbà yí pé àní sí mọ́ tó bá dọ̀la, àmọ́ ká ti ní ìpalẹ̀mọ́ yìí pé ẹ̀sìn Ọlọ́run yóò ohun láti ṣẹ́kù jílan bana jílin, génération par génération ni ó yẹ kí ó máa gbaṣẹ́ lẹ́yìn ara wọn. Eléyẹn ó pàtàkì púpọ̀. Inú àwọn ẹ̀kọ́ tó yẹ ká tún mú nínú ogun yìí, bàtàyè de Uhud yìí, inú àwọn ẹ̀kọ́ tó yẹ ká tún mú bẹ̀ ní alihazimatu tabda'u min alqalb. Òun náà ni wípé tá a bá sọ wípé ọ̀tá borí ẹni, ọ̀tá borí ẹni, yóò ìborí tí ó ṣẹlẹ̀ sí wa yìí, ó ti ní pourcentage kan nínú ọkàn tiwa náà ni. Ó ti ní pourcentage kan nínú ọkàn tiwa náà. Ẹ̀rí, nítorí bẹ́ẹ̀, alihazimatu tabda'u min alqalb. Àwọn àfáà sọ wípé inú ẹ̀kọ́ tó yẹ ká mú bẹ́ẹ̀ ni wípé àwọn borí wa, wọ́n borí wa, táwa náà bá ti ní lọ́kàn bẹ́ẹ̀, táwa ti ní lọ́kàn bẹ́ẹ̀, ìyìn tí ó padà ṣẹ́ nìyẹn. A mùmíní máa ń lákínní, mùmíní sì máa ń ní èrò tó dáa ni pé a ogun tá ń lọ yìí, jihad tá ń lọ yìí, a ní láti ṣàṣeyọrí ń bẹ̀. Ogun àwọn ọ̀tá tá a fẹ́ lọ fèsì yìí, a ní láti borí wọn. Tábà ti ní lẹ́mìí bẹ́ẹ̀, tábà ti ní lẹ́mìí bẹ́ẹ̀, a rí wípé àránṣẹ́ Ọlọ́run yóò bá wa. Èyí tó ṣẹlẹ̀ sí àwọn sàhábà, Ọlọ́run fi ṣe kíni? Ọlọ́run fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni. Fama wahanu lima asabahum fi sabilillahi wa ma da'ufu wa ma stakanu. Àwọn sàhábà, Ọlọ́run ní wọn kó ìyẹpẹrẹ bára wọn pẹ̀lú ohun tí ó kàn wọ́n. Wọn kó ìyẹpẹrẹ bára wọn rárá. Wa ma da'ufu, wọn sì kọ́lẹ̀. Wa ma stakanu, wọn sì yẹpẹrẹ ara wọn. Wọn sọ wípé ó ti tán fáwọn, ó ti tán fáwọn. Wọ́n mọ̀ wípé ihun tó ṣẹlẹ̀ sáwọn yìí, ṣùúrù salbi fil qalbi ni. Wọ́n mọ̀ wípé èrò tí ò dáa kan tí àṣetọ́ni kó sẹ́mi, òun náà ni àdánwò yìí ló gùn lélẹ́rí ló fi kan àwọn. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti sọ nínú hadith kan tẹ́lẹ̀ wípé ọ̀tá ò ní borí yín àyàfi kó já sí pé ẹ ti rí àdánwò, ó ti wà nínú ẹ̀mí hubbu dunya wa karahiyatul maut. Tó bá di wípé ọ̀tá borí yín, ìfẹ́ ilé ayé tí ń bẹ lẹ́mìí yín nìyẹn, wa karahiyatul maut, àti ìkórìíra ikú. Àárẹ̀ méjì yìí tó bá ti rúyẹ́ wá sí orí ẹ̀mí fún olùgbàgbọ́ òdodo, ọ̀ràn olùgbàgbọ́ òdodo ni kò sí náà ni yóò rí wàhálà látọ̀dọ̀ àwọn ọ̀tá. Inú àwọn ẹ̀kọ́ tí ó yẹ ká tún mú nínú Gazwat Uhud tó ṣẹlẹ̀ yìí, ẹ̀rí, òun náà ni as-sarahatu wal-wuduh fil ilaji athna at-tarbiya. Òun náà ni ìlà iná, òun náà ni ká máa la ọ̀rọ̀ bolẹ̀, ká máa la ọ̀rọ̀ mọ́lẹ̀ nígbà tí a bá ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ẹ̀rí, nígbà tí a bá ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, ká máa la ọ̀rọ̀ mọ́lẹ̀ láti lè fi ṣe àtúnṣe nígbà tí wàhálà bá ṣe kíni, nígbà tí wàhálà bá dé. Ẹ̀rí, nígbà tí wàhálà bá dé, ìbọ̀lágbé ti rí eléyìí nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tán, Ọlọ́run nígbà tọ́lọ́run ń ṣàlàyé ìṣẹ̀lẹ̀ yìí fún àwọn sọ̀hábà, tọ́lọ́run ń ṣàlàyé fún wọn nínú alukur'an, tọ́lọ́run sọ alukur'an kalẹ̀ láti lè fi fún wọn ní àwọn ẹ̀kọ́ oríṣiríṣi tá à ń ṣàlàyé fúnra wa yìí, tọ́lọ́run ń ṣàlàyé fún wọn gbanu anabi Muhammad Látọ̀dọ̀ alukur'an, láti sánmà, látọ̀dọ̀ Jibril wá bá nàbì, tọ́lọ́hun kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé ń tó ṣẹlẹ̀ sí yẹn, ń tó fà á ní báyìí ló ṣe rí báyìí, lẹ́yìn náà ṣe kí ló fà á tẹ́ ṣe báyìí nǹkan kan. Ńgbà tọ́lọ́hun sọ fún Ọlọ́run ní minkum man yuridu dunya wa minkum man yuridu al-akhirah. Ń tó ṣẹlẹ̀ sí yẹn kò déédéé ṣẹlẹ̀ sí yín, kò déédéé ṣe kí ni, kò déédéé ṣẹlẹ̀ sí yín, nítorí wípé ń bẹ nínú yín man yuridu dunya, àárí nínú yín tó já sí wípé ìfẹ́ ilé ayé ìní ń bẹ ní ẹ̀mí ẹ̀, àwọn nǹkan ìjà, àwọn nǹkan ogun, ọrọ̀ ogun tí ẹ fẹ́ rí lẹ́yìn ogun yìí tẹ́ fi pàdé àwọn ọ̀tá yìí, iye tó fẹ́ kan òun bẹ̀, ìpín tiẹ̀ òun ló jẹ́ nǹkan tí ó wà ní eré ẹ̀mí ẹ̀. Bẹ́ẹ̀ náà la rí nínú yín man yuridul akhirah, bẹ́ẹ̀ náà la rí nínú yín ohun tó ń bẹ̀rẹ̀ mi tiẹ̀ ní al-akhirah, òun náà ni títọ́ Ọlọ́run ọba àti kí ẹ̀sìn Ọlọ́run kó ṣẹ́kù níbẹ̀ ní ẹ̀mí tiẹ̀. Nítorí bẹ́ẹ̀ àníyàn yín ti pín. Nígbà tí àníyàn yín sì ti pín tí ò jẹ́ kan náà mọ́, ó wà nínú àwọn àsìbáàbù alhazima, ó wà nínú àwọn àsìbá, ó wà nínú àwọn sábàbí tí n tó ṣẹlẹ̀ sí yín tó fi ṣe kíni, tó fi ṣẹlẹ̀ sí yín. Ó wà nínú àwọn nǹkan tó fà tí n tó ṣẹlẹ̀ sí yín tó fi ṣẹlẹ̀ sí yín. Inú àwọn ẹ̀kọ́ tí a tún rí nínú gazwatu Uhud, òun náà ni wujubu muraqabati nata'ij al-ikhtiyarati wa tawaqqu'iha. Ẹ̀rí wujub muraqabati nata'ij al-ikhtiyarati àbí nata'ij al-ikhtibarat wa tawaqqu'iha. Ẹ̀rí inú àwọn ohun tí ó tún jẹ́ ẹ̀kọ́ ń bẹ̀, òun náà ni wípé ńgbà tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ tán, ọ̀ràn yẹn ni kí a mójútó àwọn kí ni àwọn rìsítà, kí ni ó jẹ́ rìsítà bẹ̀, kí là bá yọrí, àwọn wo la rí ṣe, àwọn wo ni a rí ṣe, èyí tá a rí ṣe tí agbóríyìn ń bẹ, kí làwọn ohun tó ṣokùnfà rírí ṣe ẹ̀, àwọn ibi tá a gbé ṣubú, kí ló àwọn sábàbí tí a fi ṣubú. Ó yẹ ká jókòó kí gbogbo wa ká jọ wò. Ẹ̀rí òun ni Ọlọ́run ṣàlàyé fún àwọn sọ̀hábà inú àyà mi wípé kúlù huwa min indi anfusikum, èyí tó ṣẹlẹ̀ sí yín yìí látọ̀dọ̀ ara yín náà ni o, ẹnìkan kọ́ ló fi ṣe yín o, ẹ̀yin náà lẹ fi ṣe ra yín. Ẹnìkan kọ́ ló fi ṣe yín, ẹ̀yin náà ni ẹ fi ṣe kí ni ẹ fi ṣe ra yín. Nítorí a rí wípé èyí tó jẹ́ èyí tó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn àfáà alal-Qur'an, ẹ̀rí lọ́dọ̀ àwọn àfáà alal-Qur'an òun ni wípé ìborí tí àwọn kèfèrí borí àwọn mùsùlùmí, tí wọ́n borí àwọn sàhábà nínú gazwatu Uhud, nínú ogun Uhud yìí tí a ń sọ̀rọ̀ nípa èyí, innama huwa innama dhalika bisababi mukhalafati rumat. Sábàbí ibẹ̀ tó jẹ́ gbòógì òun náà ni ìyapa tí àwọn rumat, àwọn òun ni rumat, òun náà làwọn tí wọ́n mọ fàáta, tí wọ́n dángájá níbi ọfà títa, tó já sí pé gbogbo àwọn ogun táwọn sàhábà borí, àwọn eléyìí náà ni wọ́n jẹ́ akọgun tí Ọlọ́run lò táwọn mùmìnì fi borí àwọn kèfèrí. Àmọ́ nínú gazwatu Uhud yìí, àdánwò tó kàn wọ́n ni wípé khalafu amra rasulillahi sallallahu alayhi wa sallam, òun náà ni wípé wọ́n yapa àṣẹ òjíṣẹ́ Ọlọ́run ọba, wọ́n yapa àṣẹ òjíṣẹ́ Ọlọ́run ọba tí wọ́n dúró níbi tánàbí ni kí wọ́n dúró sí, kí wọ́n dúró ńbẹ̀. Wọ́n padà yẹ̀ kó ńbẹ̀. Ńgbà tí wọ́n yẹ̀ kó ńbẹ̀ bẹ́ẹ̀, ńgbà tí wọ́n wà ńbẹ̀ yẹn, àní àwọn mùmínì bẹ̀ sí borí, tí ń jẹ́ ìbànújẹ́ fún àwọn kèfèrí wípé ah, ṣé bí làwọn èèyàn yìí fẹ́ dúró sí títí, nítorí ìdúró ńbẹ̀ pẹ̀lú báwọn ènìyàn ṣe lágbára tó àti mímọ̀ ọfà ta, àwọn kèfèrí wọ́n mọ̀ wípé àwọn ò tó bẹ́ẹ̀ láti borí ogun yìí lópin ìgbà táwọn ọkùnrin yìí bá wà níbi tí wọ́n gbé wà yìí. Àmọ́ kété tí àṣetọ́n tí ó dé sí gbáyà àwọn rùmọ́tù yìí, ẹ̀rí khalafu amra Rasul sallallahu alaihi wasallam wa nazalu an amakinihim, wọ́n sọ pé àsọ̀kalẹ̀ kó níbi tí wọ́n gbé wà.
Nígbà tí wọ́n sọ̀kalẹ̀ báyìí, àwọn kèfèrí tí wọ́n ti ń ṣọ́ wọn tẹ́lẹ̀, wọ́n kàn yàbò àwọn mùmìnì ni. Ibi tí wàhálà gbé dé bá àwọn mùmìnì nìyẹn, tí àwọn kèfèrí tí wọ́n fi borí. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run padà wàá mójúkò fún àwọn mùmìnì, nítorí pé Ọlọ́run fi yẹn náà fi kàn wọ́n láti ṣe kíni, láti fi ṣe, láti fi má dánwò bá wọn, kí wọ́n bá lè mú ẹ̀kọ́ àti òye ńbẹ̀ nítorí ọjọ́ iwájú. Eléyìí jẹ́ ẹ̀kọ́ fáwa náà, ká mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ sí wa, ká má sọ ọkàn nù, ká sì má jákàn, ká mọ̀ wípé Ọlọ́run bá mú wá nítorí kí a bá lè tún ní ìdúróṣinṣin fún ọjọ́ iwájú, ká bá lè tara ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ sí wa ní agbára tó bá dọjọ́ iwájú ni. Nítorí bẹ́ẹ̀, èyí tó jẹ́ résumé bẹ̀, òun náà ni bàkọ́wò al-athar al-masiya hatta ba'da tawbati amrun mustaqirun wa ma'lumun lada al-ulama. Òun náà ni wípé ẹ̀ṣẹ̀ tẹ́ ń wò yìí, tí ẹ̀ṣẹ̀ bá ti mú rèsútà kan wá tí kò dáa, èèyàn ti rí ẹ̀san kan gbà látara ẹ̀ṣẹ̀, èèyàn sì wá túbá, ìṣiṣẹ́kù orípa ẹ̀ṣẹ̀ yóò tún máa ṣẹ́kù hatta ba'da tawba, títí fi dìgbẹ̀yìn tí èèyàn fi túbá, orípa yóò tún máa ṣẹ́kù títí lọ, títí Ọlọ́run ọba yóò fi wá padà ṣe kí ni, ṣàtúnṣe ẹni tọ̀hún. Nítorí bẹ́ẹ̀, ètò ìṣẹ̀ sáwọn sàhábà, wọ́n padà túbá páwọn oníṣe bẹ́ẹ̀ mọ́, àmọ́ Ọlọ́run ọba ó padà, Ọlọ́run sì padà ṣàmójúkò fún wọn. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, nígbà tí wọ́n ṣe kíni, nígbà tí wọ́n dójú ogun, ó mú orípa tó dá wa. Abẹ́lẹ́wọ̀n ọba nínú àánú ẹ̀ kí Ọlọ́run ọba kí ó mú túbọ̀ mójúkò fún àwọn sàhábà lérí èyí tí ó ṣẹlẹ̀ sí wọn, kó sì mójúkò fún àwa náà, gbogbo èyí tí ibi táwa náà gbé kù sí, kọ́lọ́run ọba kó tún wa ṣe ń bẹ̀, kó ṣàforíjì ẹ̀ṣẹ̀ wa, kó mójúkò. Eléyìí ni ẹ̀kọ́ pàtàkì tí a mú látara bàtà ìdò Uhud nínú suratu Ali Imran. Ẹ̀kọ́ àti òye tá a mú bẹ̀ kó máa jẹ́ àǹfààní fún gbogbo àwọn olùgbàgbọ́ òdodo, gbogbo àwa olùkọ́ àtàwọn àfáà tá à ń pèpè ẹ̀sìn, kí a mú ẹ̀kọ́ ńbẹ̀ láti lè máa fi ṣe àwọn èèyàn ní ìdánilẹ́kọ̀ọ́. Abẹ́lẹ́wọ̀n ọba nínú àánú ẹ̀ fún àwọn tí ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ìkọlọ́n kó bá wà pẹ̀lú wọn, àwọn tí ń náwó ẹ̀ kọ́lọ́n kí ó má jẹ́ káàzì kí wọ́n jóná, àwọn tí wọ́n jẹ́ olórí wa kọ́lọ́n kó bá gbàdúrà nìkọ̀ọ̀kan wa, kárẹ̀sán ìgbàláyé tó wà ní gbangba kìyàmà, ká má pàdánù ẹ̀san. Hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahabatihi ajma'in. Subhanaka rabbana wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika.
الله أكبر،